Kónílé mo sì kájèrò káàbọ̀ lónìí sórí àkọ́tún ètò Bó Ṣe ń Lọ lórí Kílárígbọ́ TV. Tèmítáyọ̀ Mànà Bọ́dádé la tọ́kùn ètò tòní. Ẹ bá mi wá nǹkan fìdílé kẹsì máa bá wa ká lọ, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò tòní. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé àtàrí wòrun mọ́mọ́ bẹ́ni tí ò ní bẹ̀rẹ̀ iye ojú tó wáyé náà ni yóò wọ̀run. Bó ṣe lọ lónìí lágbolé amúlùúdùn, òun náà ni ó mú òwe yìí jáde, nítorí pé a gbọ́ wípé ògbó ńlá gbòǹgbò òṣèré níṣe lọ́kùnrin àgbà ni ẹni tórúkọ wọn ń ṣe Francis Olúkáyọ̀dé Odùmọ̀ṣù, tí gbogbo èèyàn olólùfẹ́ mọ̀ sí Pa Kásùmù. Òun náà ni a gbọ́ wípé wọ́n ti fi ilẹ̀ ṣàṣọbọra, wọ́n sì rí kọjá lọ. A ó sì máa fi àkókò sílẹ̀ lórí ètò tòní láti fún yín ní ìtàn ráńpẹ́ nípa ìgbésí ayé wọn, àìsàn tó ṣe wọ́n, iye àwọn ènìyàn tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún wọn, àti wípé ọjọ́ tí wọ́n rí kọjá lọ gbogbo gbogbo ẹ̀ náà ni a ó máa mú wá fún yín lórí ètò tòní. Bákan náà, a ó sì máa ní àǹfààní lórí ètò òní láti bá àwọn èèyàn sọ̀rọ̀ kan àbí méjì nípa olólùfẹ́ wọn, olóògbé Francis Olúkáyọ̀dé, tí gbogbo ènìyàn mọ̀ sí Pa Kásùmù. À ń bọ̀.
Orúkọ mi gangan gan báyìí òun ni Olúkáyọ̀dé Olúgbénga Odùmọ̀ṣù.
Ẹṣin ta ta ta, ó kú. Èèyàn rìn rìn rìn, ó sọnù.
Ìgbà tí ń bá wá kú tán, kó wá lọ forí ṣánpọ́n.
Ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fúnni wípé àwáyé má lọ́kàn ò sí o. Ikú á máa múni rántí wípé ká ṣe ilé ayé jẹ́jẹ́ nítorí ọjọ́ àti sùn wa. Ohun tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni nítorí èèyàn pàtàkì mìíràn lágboolé amúlùúdùn tuntun ré kọjá lọ. Àwọn náà ni ògbóńlá gbòǹgbò òṣèré oníṣe lọ́kùnrin àgbà Francis Káyọ̀dé Odùmọ̀ṣù, tí gbogbo ènìyàn mọ̀ sí Pa Kásùmù. A ó sì máa sọ ìtàn ráńpẹ́ nípa ìgbésí ayé wọn. A bí olóògbé Francis Olúkáyọ̀dé Olúgbénga ní ọjọ́ 16 oṣù kẹta ọdún 1953 ní agbègbè Arẹni, ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ṣá, ọmọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń ṣe ní ìlú Abẹ́òkúta.
Bí bàbá mi wá láti Ìjẹ̀bú, ìyá mi ọmọ Ẹ̀gbá.
Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìtàgé ní ṣíṣe nígbà tí wọ́n wà ní ọmọ ọdún 15, 15 years, lábẹ́ ìdarí Ẹ̀dà Àyìnlá Olúmẹ̀gbọ́n. Ní àkókò náà ni wọ́n ṣe eré ìtàgé tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìyàwó Ọ̀run lọ́dún 1968. Lẹ́yìn iṣẹ́ eré ìtàgé tí wọ́n ṣe yìí ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní farahàn nínú àwọn sinimá àgbéléwò lọ́lọ́kan-ò-jọ̀kan tí ó yọrantí tí ó sì làmìlaka dáadáa. Àwọn sinimá bíi Ṣàngó lọ́dún 1998, Jésù Mushin lọ́dún 2002, Ìfẹ́ Owó lọ́dún 2008, Baba Insurance lọ́dún 2009 àti sinimá alágbéléwò oníṣẹ́jú ráńpẹ́ tí a pàkọlé rẹ̀ ní Tales of Eve àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Táwọn ẹbí ẹ bá ti wà bẹ́ẹ̀, àbí ìyàwó ẹ wà bẹ́ẹ̀, tá a bá kó ọjà ẹ tó bá débi wá sọ àwọn ọmọ tá a máa dá sí.
Kò dìgbà tí ìyàwó mi Àbẹ̀bí mi bá wà ń bẹ̀. Àwọn tá à ń dà láàmú, tá à ń yọ lẹ́nu, tá à ń kọjá wọn yìí.
A sì mọ̀ wọ́n fún bí wọ́n ṣe máa ń kópa nínú sinimá lọ́nà tó yàtọ̀ gedegbe. Ṣùgbọ́n kọ́lọ́run ọba má fi àìsàn bẹ̀ wá wò, ṣàdédé la gbọ́ lọ́dún 2009 nípa àìsàn tí ó kọlù wọ́n tí àwọn oníṣègùn òyìnbó ń pè ní biventricular heart failure, tí ó sì dà wọ́n láàmú nítorí àìsàn yìí níṣe pẹ̀lú ẹ̀dọ̀, kíndìnrín wọn àti àìsàn inú ọkàn tí a mọ̀ sí heart failure. Àmọ́ ṣá o, níṣe ni gbogbo àwọn Afẹ́nifẹ́re sì gbárùkù tì wọ́n láti kojú àìsàn yìí pẹ̀lú ìrànlọ́wọ́ nípa ti owó àti àdúrà. Díẹ̀ nínú àwọn tí wọ́n dìde ìrànlọ́wọ́ ni a ó máa dárúkọ àwọn èèyàn bíi gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí Ìbíkúnlé Amósùn, ó sì fún wọn ní ₦2 million. Gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí Babátúndé Rájí Fáṣọlá, Dr. Olúkọ̀yà àti MFM Olú Akínlábí tí wọ́n pè wọ́n lọ sórí ètò Who Want to Be a Millionaire, tí olóògbé Pa Kásùmù sì jẹ owó ràbìtì rabata bíi ₦500,000 lórí ètò náà.
So 500,000 naira, that's what you have. Not bad. So that's 500,000 naira for Pa K.
Àti àwọn ìyókù tí a kò lè dárúkọ ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn láti rí wípé olóògbé Olúkáyọ̀dé lọ fún ìwòsàn nílùú India lẹ́yìn tí wọ́n ti gba ìtọ́jú tó péye ní ilé ìwòsàn Lagos Teaching Hospital Lọ́dún 2013.
Gọ́ọ̀mẹ̀ntì ìpínlẹ̀ Èkó, wọ́n fún ní ₦1.5 million. Gọ́ọ̀mẹ̀ntì ìpínlẹ̀ Ògùn, Ogun State, wọ́n fún mi ní ₦2 million.
Lẹ́yìn tí wọ́n padà dé láti ilẹ̀ India ní àìsàn tí ó ń ṣe wọ́n yìí tún peléke sí, tí ó sì mú kí ẹsẹ̀ àti apá àlàáfíà wọn kí ó rọ, pẹ̀lú ojú wọn tí kò lè wò dáadáa mọ́, àti pé kí ọpọlọ èèyàn kó má máa rántí nǹkan dáadáa tí a mọ̀ sí memory loss lọ́dún 2015. Lọ́dún 2019 ni òṣèré oníṣe lóbìnrin Folúkẹ́ Dáramọ́lá ṣe àgbékalẹ̀ ètò ìtọ́jú fún àwọn òṣèré oníṣe lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti dàgbà dáadáa nídìí iṣẹ́ eré ìtàgé ṣíṣe láti ṣe ìmójútó wọn, tí wọ́n pè ní SOS Project ti Para Africa Foundation, tí olóògbé Olúkáyọ̀dé sì jẹ́ ọ̀kan lára àwọn òṣèré oníṣe àgbà tí ó ní àǹfààní sí ètò ìtọ́jú yìí ti ẹ̀ka Para Africa Foundation láti ọwọ́ Folúkẹ́ Dáramọ́lá.
I know that by the time I get to that stage, I want to look back and say, I have fought a good fight and I have finished my course. Because at the end of the day, àwọn àgbàlagbà wa yìí, tá a bá tọ́jú àwọn àgbàlagbà, báwo làwa gan ṣe fẹ́ dàgbà tá à ní dàgbà yà?
Gbogbo àìsàn tí olóògbé Olúkáyọ̀dé Odùmọ̀ṣù ṣe yìí ṣe ìdíwọ́ fún wọn tí wọn kò fi ní àǹfààní láti kópa nínú eré sinimá fódìdí ọdún 10 gbáko, kó tó wá di wípé a tún gbọ́ pé àìsàn ráńpẹ́ mìíràn tún ṣe wọ́n, tí wọ́n sì tiraka láti ju ẹ̀mí wọn lọ sí ilé ìwòsàn General Hospital Abẹ́òkúta. Ààyè kò sì sí láti gbà wọ́n sílẹ̀ ní ilé ìwòsàn náà fún ìtọ́jú. Ibi tí wọ́n ti jù wọ́n lọ sí ilé ìwòsàn aládàáni mìíràn ni wọ́n ti gbọ́mọ wọn ọkùnrin láago, arákùnrin Túndé Odùmọ̀ṣù, wípé Olúkáyọ̀dé Odùmọ̀ṣù tí gbogbo ènìyàn mọ̀ sí Pa Kásùmù, bàbá rẹ̀, ti ré kọjá lọ lágogo 12:30 ọjọ́ ìsinmi, ọjọ́ 1 oṣù kẹta ọdún 2020.
Say thank you to everybody. I want to say thank you. I'm so, so grateful. And of course, as a person, as the first child of Pa Kasumu, on behalf of the family, I want to say thank you once again. Of course, I know I'm not the only child. Of course, he has, as a father, he is a father to many in the industry, and of course, as fans and a lot of people.
Àwọn òṣèré oníṣe tí wọ́n fi àkókò sílẹ̀ láti sọ̀rọ̀ lórí ẹ̀rọ alátagbà lórí ikú olóògbé Olúkáyọ̀dé tí gbogbo ènìyàn mọ̀ sí Pa Kásùmù. Àwọn èèyàn bíi Adébáyọ̀ Sàlámì tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀gá Bello, Folúkẹ́ Dáramọ́lá Sàlàkọ́, Yomi Fábíyì, Jayé Kútì, Tóyìn Adéwálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Báwo ni o? Báwo ni o? Àpò àtẹ̀yìndé o. Bàbá dá o.
Yes, ma'am.
Ẹ káàsán. Ọ̀rọ̀ yẹn. Ẹ káàsán. Ẹ káàsán.
Tó gbogbo rẹ̀ wá forí sọlẹ̀ sórí òwe àgbà tó sọ wípé ojúmọ́ mọ́ à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, ọjọ́ ikú ń dínkù sí ni. Olóògbé Káyọ̀dé Odùmọ̀ṣù ó wá.
Dàrínà kò dojú àlá. Ohun tó bá ṣe lọ́run ni kò máa bá wọn ṣe o. Sùnre o. Ẹ káàbọ̀ padà láti bí ìtàn ráńpẹ́ nípa wọn fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò tòní lónìí yìí lórí Kí la rí gbọ́ special. Ẹni tí a mú wá fún yín lágbolé amúlùdùn, òun náà ni olóògbé Francis Olúkáyọ̀dé Pa Kásùmù tí wọ́n rí kọjá lọ. Ẹ sì níran wọn dáadáa nínú sinimá tí a pè àkọlé rẹ̀ ní Ṣàngó, bákan náà Sinmi, bákan náà sinimá àgbéléwò tí gbogbo yín máa ń wò fẹ́yìn lóde òyìnbó tí a mọ̀ sí Tales of Eves. Òun náà ni a ṣe àfihàn wọn. Ẹ sì mọ̀ wọ́n dáadáa nítorí pé a mọ̀ wọ́n bẹ́ẹ̀ ni mò wò ni. Ní báyìí lórí ètò, a tún máa ní àǹfààní láti bọ́ sí ìgboro ká lọ gbọ́ láti ẹnu àwọn olólùfẹ́ nípa ẹni tí ó ń jẹ́ Francis Olúkáyọ̀dé tí gbogbo èèyàn mọ̀ sí Pa Kásùmù. À ń bọ̀.
Pé Pa Kasumu jẹ́ èèyàn tó máa múyàn rẹ́rìn-ín. Mo máa ń wo fíìmù wọn and really he was a very good actor. Wọ́n mọ fíìmù ṣe dáadáa.
Oh, but nísìnyí tí Pa Kasumu ti papòdà, kí ni ohun tẹ́ máa miss nípa Pa Kasumu?
Àwọn funny movies, àwọn òwe tó wọ́n máa ń kòwe ní most àwọn eré tó bá ṣe, yes. Àwọn nǹkan tí máa miss nìyẹn.
Eré tí mo mọ̀ tó máa ń ṣe, eré tó ná ọpọlọ, eré tó make sense, òun ni mo mọ̀ tó máa ń ṣe. A máa miss wọn gan bá ṣe gbọ́ pọ́n. Nǹkan tẹ́mi mọ̀ ni pé àwọn tó máa ń ṣe eré kó máa ṣe eré tó make sense, eré tó máa kọ́ wa lọ́gbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà, kó máa tọ́ wa lọ́nà tá bá wò, a máa lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àwọn tàlẹ̀ tún mọ̀ tó tún ṣeré ní ìṣeré tó máa máa ṣe eré tó máa máa kọ́ wa lọ́gbọ́n, tó máa máa make sense bẹ́ẹ̀ pé ayé tí mo wò yìí, mo enjoy ẹ̀, mo kọ́gbọ́n ńbẹ̀, mo gbọ́n, mo ní ẹ̀kọ́ pé mo ní experience ńbẹ̀, ó ní kó máa ṣe fún wa.
Nǹkan náà kó bá wa fọ̀run kẹ́ wọn. Aláìmọ̀ṣẹ́ art aláìkéré wọn, so kọ́nà bá wa tẹ́ wọn sáré fẹ́ re àwọn ọmọ wọn, kọ́nà bá wọn dá wọn sí ibi tí wọn ò dé kọ́ ọmọ wọn débẹ̀.
Bí Pa Kasumu ti ṣe kú ń sìn, ṣé a tiẹ̀ lè sọ wípé bóyá ó lẹ́nikẹ́ni tí ó lè gba tó lè wọ bàtà tí bàbá Kasumu eléyìí tí wọ́n bọ́lẹ̀?
Ó lójú ẹni tó lè wọ bàtà ẹ̀ nínú gbogbo àwọn eléré.
It's an abominable precedent you are setting, Bashorun. And posterity will not forgive all of you. And mind you, Ajaka will return to Oyo and reclaim his throne. Yes.
Pa Kasumu jẹ́ nìkan tó yẹ pé eré wọn kò sí gbogbo role tán play nínú àwọn eré wọn tó yẹ pé ẹ ní gbádùn wọn, ẹ máa gbádùn, ẹ máa rí ẹ̀kọ́ kan àbí kejì kọ́ ń bẹ̀ tó dẹ̀ tún máa pa yín lẹ́rìn, tó yẹ pé ẹ máa tẹ́yìn gan máa mọ̀ pé yes, ẹ ń wo àwọn tó jẹ́ original artist tó jẹ́ láti ayé àtijọ́ tó wọ́n ń ṣe eré gidi. So irú èèyàn tí Pa Kasumu jẹ́ ni.
Kí wàá ní nǹkan tẹ́ lè sọ wípé ẹ ní lè jàǹfààní ẹ̀ mọ́ lẹ́yìn nínú sinimá eléyìí tí Pa Kasumu máa ń tọ́ máa ti máa ń kópa ńbẹ̀, tó jẹ́ pé lọ́wọ́ ẹ̀ wọn ò lè kópa ńbẹ̀ mọ́ torí pé kí ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè?
Àkọ́kọ́ náà, because ẹni bá ń wo Pa Kasumu nínú eré, the way bí wọ́n ti ń sọ̀rọ̀, bí wọ́n ti máa ń sọ òyìnbó wọn pẹ̀lú àwọn oríṣiríṣi àwàdà wọ́n ti máa ń ṣe, ó máa ń jẹ́ nǹkan tó yẹ pé tẹ́ bá rí fíìmù kan tán bá ṣe jáde, tẹ́ bá ti rí Pa Kasumu bẹ́ẹ̀, ẹ fẹ́ wo eré yẹn láti lè woru kí náà tún fẹ́ sọ, bọ́ǹsì bá báwo náà tún ṣe, ọ̀nà wo náà tún fẹ́ gbé gbà. So gbogbo àwọn nǹkan yìí jẹ́ nǹkan tí a máa miss lọ́pọ̀lọpọ̀ nígbà tí kò sí Pa Kasumu mọ́ ẹ̀.
Ǹjẹ́ ẹ lè sọ bóyá a rí ẹnikẹ́ni tó lè tẹsẹ̀ bọ bàtà eléyìí tí Pa Kasumu ti bọ́ sílẹ̀ nínú àwọn tó jẹ́ òṣèré lọ́yìn nísìn?
Nísìnyí, no, because role tí olúkálùkù ń play pẹ̀lú ẹ̀bùn tọ́lọ́run fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So gẹ́gẹ́ bí ẹ̀bùn ti Pa Kasumu lórí bó ṣe ń ṣe, bó ṣe ń kópa nínú eré, mi rò pé a ti rí ẹni tí tó lè ṣe bẹ́ẹ̀ exactly bóyá ń ṣe, mi rò pé a ti rí ẹni tó lè ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Àgbà òṣèré ni. Bó tẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ẹ lèmi máa ń fọ́lì sí mi. Wọ́n ṣeré dáadáa, dẹ̀ ń gbádùn eré wọn náà ni. But Ọlọ́run àti ọ̀sán ìfẹ́ rí gbogbo àwọn ọmọ tó filẹ̀, àwọn náà dàgbà, àwọn ayé kú òsì tí olúkálùkù bá ti dé bus stop ẹ̀ wọ́n abọ́lẹ̀ náà ni. So Ọlọ́run á pàṣẹ wọn rẹ́, àtẹ̀wọ̀n sáré fẹ́ rí, á dó táwọn ọmọ wọn, àwọn ọmọ wọn á dàgbà, àwọn náà dàgbà. Àdúrà náà ni gbogbo wa ń gbà ní pé kí ọmọ ká dàgbà, ká dàgbà, kò sẹ́ni tí ò ní kú láyé, ìbáàjọkùnrin, ìbáàjọbìnrin, gbogbo náà ládàgbàdà kú, kọ́dún jìnnà síra wọn náà ni.
Tí mo kàn lè sọ ń pa wọn ní pé ìgbà tí wọ́n fi máa ń ṣe fíìmù lójú ayé wọn, a máa ń like fíìmù wọn, fíìmù wọn dẹ̀ máa ń kọ́yàn ní ẹ̀kọ́.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan bá tẹ̀ ti rí pósítà pé wọ́n wà níbi fíìmù àti àwọn action yòókù pé kínní, mo máa ń like fíìmù wọn. Bí wọ́n máa ṣe gbọ́ pé Ọlọ́run ló dá gbogbo wa, kò sẹ́ni tí ò ní kú. Ọlọ́run dẹ̀ máa bá wọn sáré fi ẹ̀rẹ̀ gbogbo tí wọ́n dáwọ́ lé nínú ojú ayé wọn kò ní bàjẹ́ nígbọ̀n tí wọ́n lọ tán yìí o. Ọlọ́run á bá wa dá àwọn ọmọ wọn sí pẹ̀lú ògo Ọlọ́run. Wà ní ṣe ní tẹ̀lé ń tẹ̀lé pẹ̀lú àwọn yòókù. Ọlọ́run á bá wa dáwọ́ bí dúró.
Àwọn bá yẹn mo like eré wọn gba ìgbà ayé wọn, àmọ́ nígbà tá a ṣì wà ní kékeré, àwọn eré tí máa ń wò máa ń like ẹ wà nìyẹn ẹ ìsí náà pé máa ń fọ àwọn òyìnbó yẹn máa ń like.
Ẹ pẹ̀lú bí bàbá ti ṣe wá papòdà báyìí, kí ni n tẹ̀lé sọ wípé ẹ máa miss nínú gbogbo àwọn iṣẹ́ àtàwọn eré àtàwọn ẹ̀fẹ̀ eléyìí tí Pa Kasumu máa ń ṣe?
Gbogbo àwọn swagger tó wọn lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yẹ́ ń bẹ̀ yẹn, ẹ̀yẹ́ ń bẹ̀ yẹn, gbogbo àwọn kan bẹ́ẹ̀, ẹ wò ààrẹ tó tún lè sọ̀rọ̀ àwọn language bẹ́ẹ̀.
Eléyìí fi ń kọ́ wa wípé ilé ayé ń dògbó lọ, nítorí pé ní gbogbo ọjọ́ tá a bá ń jí tá a sì ń wojú sánmọ̀ báyìí, ó fi ń kọ́ wa wípé ọjọ́ àti sùn wa ó ti ń súnmọ́ etílé. Ẹ jẹ́ a rọra ṣe o, ẹ jẹ́ a ṣílé ayé jẹ́jẹ́, ẹ jẹ́ a ṣílé ayé mẹ̀dọ̀mẹ̀dọ̀, nítorí pé tá a bá kú ká bá lè sọ kan àbí èkejì nípa wa, nítorí pé ìwà rere náà ni ẹ̀ṣọ́ ènìyàn. Pa Kasumu ti ré kọjá lọ, à ń sọ nípa wọn, ìwọ ńkọ́? Ṣáà tí ẹ lè sọ nípa rẹ lónìí àbí lọ́la bí? Nítorí pé ìwé èèyàn tó o bá jẹ́ yóò máa ṣàfihàn nígbà tí o bá rí kọjá lọ. Á ní rí mọ́ jù báyìí lọ o, nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n ní wípé òkú sunkún òkú, akáṣọ lórí sunkún ara wọn, kò sẹ́ni tí ò ní kú, nítorí wípé àwálé ayé kan má lọ kò sí, kò sẹ́ni tí ò kú síbẹ̀ o. Ọ̀run la ti wá, ọ̀run náà ni a padà sí. Wọ́n fi àsìkò yìí sílẹ̀ láti rawọ́ ìtùnú sí gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, ẹbí àti ọ̀rẹ́ àti gbogbo agboolé amúlùúdùn tí wọ́n kópa kan tàbí méjì nípa olóògbé Francis Olúkáyọ̀dé nígbà tó wà nílé ayé. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣe dáadáa nítorí àtúbọ̀tán, nítorí ọjọ́ ọ̀la ni. Ó dàbọ̀ lórí ètò tòní. Tẹ́mítayọ̀ Mànàbádẹ́lẹ́ la tó kún ètò. Ó dàbọ̀,